Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ tí ń láǹfààní láti máa wò wá ní dédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo tún kí n kàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, Ojúmọ́ Ire, Ojúmọ́ Ayọ̀, Ojúmọ́ Ìdùnnú, Ojúmọ́ Ìfọ̀kànbalẹ̀ lọ́ọ̀dẹ yín, lọ́ọ̀dẹ wa. Àjíire bí ṣàlàáfíà lẹ́wà. Ẹni tún ní ọjọ́ kejì nínú oṣù kejì ọdún 2022, 2/2/2022. Abẹ́rẹ́ pé gbogbo ẹ̀ double double ní tẹ́ wá gbọ́, everything na double double, ẹ̀ double double náà. Ire wa á lékún, á di double. Ayọ̀ wa á lékún, á di double. Ìfọ̀kànbalẹ̀ wa á lékún, á di double. Wàhálà wọ̀ ní di double, kódà a ò tiẹ̀ ní rárá débi tó di double. Mo kí n kàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa ń bẹ̀ náà, ẹ mọ like ẹ mọ share rẹ̀, ẹ mọ drop comment yín lójú òpó ti YouTube náà. Àǹfààní wà fún yín láti drop comment yín. Bákan náà lójú òpó ti YouTube, Gbàgede Ìmọ̀ _22, níbẹ̀ náà ẹ mọ follow wa, kẹ́ mọ drop comment yín, ẹ mọ like ẹ. Ẹ dẹ̀ tún ní àǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ṣẹ̀rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó rọra ń jó, tó ń jó, tó ń jó, tó ń gbèsè lójú amóhùnmáwòrán yìí, òun náà ní kẹ́ mú kẹ́ pè. Ìyàrá ìpolówó ọjà wa náà lẹ́jà sí. Bẹ́ẹ̀ ó ti rìn, bẹ́ẹ̀ ó ti ṣe ni wọ́n ó jẹ́ kó dé sétí ìgbọ̀yìn. Ọ̀tẹ̀ níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tẹ̀. Ẹ̀yin ló kọ tí, èmi náà ló kọ tèmi. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì náà ló wà. Abala àkọ́kọ́, á kà àwọn ìròyìn sétí ìgbọ́ yín. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà láti máa sọ̀rọ̀ ládẹ̀ tí máa jomitoro lórí ìròyìn kan tàbí méjì nínú àwọn ìròyìn eléyìí tá a ti mú Tàdé ti kà sétí ìgbọ́ yín. Ẹ̀ ó dà, a ó kọ́kọ́ bọ́ sí abala àkọ́kọ́ níbi tí màá ti kọ́kọ́ ka àwọn kókó yẹn sí yín létí fún ti tàárọ̀ òní. Àwọn kókó tó wà láwọn ojú òpó ìròyìn wa, òun náà ni màá kọ́kọ́ kà. Àkọ́kọ́ òun náà lélẹ́yìí, Daily Post ni mo ti rí. Ẹ wò ó, ṣe mọ̀ pé kò sí ẹnikẹ́ni tó tiẹ̀ tó dáńtọ́ tó mi láti lè díje du ipò ààrẹ? Kò sí anybody tó qualify tó mi. Ta ló sọ̀rọ̀ yìí? Nígbà tá a bá wọnú ìròyìn náà, máa jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Bákan náà eléyìí wà bíi, ṣé ẹ rántí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin? Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ wọn, èmi ò sọ fún yín, tí wọ́n fídíò ara wọn tó ṣe fún ara wọn níbi tí wọ́n ti ń fa nǹkan nínú kíláàsì ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wo, wọ́n ti ní kó padà sínú kíláàsì wọn jàre. Eléyìí náà wà bí yìí, máa kà sí etí ìgbọ̀yìn. Bákan náà, àwọn agbébọn wọ́n mọ̀ tó ti jí àwọn 10 gbé o ní ìlú Oǹdó. Kódà ₦100 million ni wọ́n ní kán mú wá káwọn tó fi wọ́n lẹ̀. Abẹ́rẹ́ pé ó ní agbára.
Eléyìí náà wà ń bí ọ̀rọ̀ mọ̀dí yánpọnyánrin bó ti di wípé àáfàá òun ló léwájú àwọn jàǹdùkú láti lọ dá ìsìn dúró ní ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Kristi kan. Àáfàá ló léwájú àwọn jàǹdùkú pé ó yẹ já lọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ká lọ dí wọn lọ́wọ́ ń bẹ̀. Eléyìí náà wà ń bí yìí, máa kà á sí etí ìgbọ̀yìn. Èyí náà wà bí lórí ọ̀rọ̀ àwọn alùjìbìtì lórí ẹ̀rọ ayélujára, ìyẹn ti Yahoo. Àwọn fáfitì ìpínlẹ̀ Abia òun ló ti ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wọn ò gbọ́dọ̀ máa gbé private car, àwọn ọkọ̀ aládàáni wọn ò gbọ́dọ̀ gbé wọnú campus mọ́. Eléyìí náà wà bí yìí, máa kà sí létí. Bákan náà, eléyìí bẹ́ẹ̀ ń bí yìí, Vanguard ló ní níbi tí wọ́n sọ̀rọ̀ nípa ojúṣe àjọ OPC láwọn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Wọn ní àfi ká yà gbóríyìn fún wọn. Ta ló wí bẹ́ẹ̀? Ọọ̀ni tilẹ̀fẹ̀ náà ló fi ọ̀rọ̀ eléde. Ẹ wo àwọn kókó eléyìí àti àwọn míì náà la kó dé bìbà fún yín láàárọ̀ tẹ̀lé. A ó lọ sókè lọ́hùn, àmọ́ kó tó di pa lọ, ǹjẹ́ ẹ rántí ìpolówó kan tá a lò láìpẹ́ yìí pé èní gan-an náà ní ọjọ́ ìbí bàbá bàbá Gbàgede Ìmọ̀? Ẹ̀yin náà láǹfààní láti kí wọn lójú òpó tí Facebook. Ẹ kàn drop happy birthday sir, ẹ kọ́ mọ̀ pé ẹ láìkí wọn lápá bí àwa náà kí wọn wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ àṣeyíṣàmọ́. Ọ̀dà ẹja lọ sókè lọ́hùn ká padà dé. Bá a bá padà dé, àwọn ìròyìn yẹn òun náà lámùkà sí létí. Ojúmọ́ aláyọ̀ náà ni. Ẹ káàárọ̀.
Alhamdulillahi.
Èmi ń dúpẹ́ o.
Shukuralilahi.
Fọba tó dá mi.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọ obì lórí àtẹ, ọdọọdún lẹṣin bímọ, oṣù 6 ń tàgùntàn, 300 ọjọ́ àti ọjọ́ 10 lọmọ ṣe nínú ìyá ẹ̀. Bọ́dún bá dé, pèrègùn amámáwọ̀ tún wáyé. Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ amúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ló dé tí wọ́n padà, ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n tẹsẹ̀ mọ́rìn. Ọmọ kì í pẹ́ dàgbà, ìyẹn ni fẹ́ni Olódùmarè bá dá ẹ̀mí rẹ̀ sí. Bàbá wa Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé aka Bàbá Tíṣà Lábẹ́òkúta, tí wọ́n jẹ́ bàbá bàbá Gbàgede Ìmọ̀, pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Alihamdulilayi rọ̀bìl halami. Bá a bá fi lépo tí tá a fọ̀nà roka, ó tó bẹ́ẹ̀, kódà kò tún pọ̀ jù rárá, torí inú ẹni kì í dùn ká pa mọ́ra. Ọjọ́ 2 oṣù kejì ọdún 1932 lọ́jọ́ tá bí Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé Bàbá Tíṣà, bàbá wa, ọmọ kíkan ará Ìjìgbò ẹwúmọ̀ṣẹ́, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ afẹ́ ọgbà kárìṣà, ẹwọ́ ò máa mẹ́mu, ògìrì yóò máa jògòǹgò ọ̀pẹ, kírùpá kó ọ̀pẹ kó máa rìn látàlóde, ọmọ ẹwúkẹ́lẹ́ mọjà mọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbèsè, ọmọ alẹ́rọ̀lá, ọmọ àmàṣà ìnọ́lá pé kálákọ̀ṣúyà wáwòrán, ẹni towó tìlẹ̀kẹ́ bá ń so lẹ́kùlé bàbá rẹ̀ kó wá wí, towó tìlẹ̀kẹ́ ló ń so látàlóde gbangba ẹwúkẹ́lẹ́ mọjẹ mùwẹ́ ìjẹ̀ǹgbèsè, ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà, ilé ẹwú mi lọ́tún, ilé akíjà lọ́sì, ilé ọ̀gìrìyàn mi látàlóde gbangba, ọmọ ẹwúkẹ́lẹ́ ọmọ afiniṣe mọ̀rá ìjẹ̀ǹgbèsè, ọ̀bálukọ̀ṣí ẹwọ́ òjẹ́ bá wọn jó, ọba mi jọ gidi wọn ò pẹ́sẹ̀ dà, ó dijọ́ ta kó ògùn démọ̀ṣà, bàbá mi rò wá yọwọ́ òjì ẹ̀ lára ọmọ ewúkẹ́lẹ́ mọjà mọ̀rá ìjẹ̀ǹgbèsè, mọ̀rọ̀ àánú ọmọ adálẹ̀gbẹ̀ wùrà tó ní kálákọ̀ṣúyà wá wòran, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jobi. Ọjọ́ 5 oṣù kejì ọdún 2022 ní ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún bàbá wa ní Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, ọmọ ọmọ àtàwọn ọmọ ọmọ ló ń kí yín pé wàrọ̀ fánáwó mọ̀kánú àlíyà. Long life and prosperity, Grandpa Aláwìyé Adébáyọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ láti BGI TV ló ń kí yín pé happy birthday sir. Àwọn náà sì lónìí kéde.
Tó dá mi, Èdùmàrè tó ṣe mí ní mú mi ní akírun.
Akíwéjúwe o.
Kèfèrí òdòdó mọ́ o.
Bọ̀ padà, bó ti sọ lẹ́ẹ̀kan pé tá a bá lọ tá a bá padà, a ó mọ̀ mú àwọn ìròyìn yẹn, a ó mọ̀ mú wọn wá sí létí lẹ́yọ kọ̀ọ̀kan. Eléyìí tí mo kọ́kọ́ fẹ́ kà, ó dàbí ẹni pé ó pani lẹ́rìn díẹ̀, òun náà ni kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú lẹ́ẹ̀kan, níbi tí gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike tó ti kéde wípé kò sí ẹnikẹ́ni, ó ní kò sí ẹ̀dákẹ́dá lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì tún dáńtọ́ tó qualify ju òun lọ láti di wípé òun ni ó jókòó sórí àpèrè léyìí tí aláṣẹ Muhammadu Buhari bá ti dìde lọ́dún 2023. Gómìnà ló sọ̀rọ̀ yìí lákòókò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú amóhùnmáwòrán ti Channels ní ọjọ́ Ìṣẹ́gun. Wike ló ní òun ò rò wípé ẹnìkankan wà nínú gbogbo àwọn tí wọ́n ń gbèrò láti di ààrẹ lọ́dún 2023 tó sì tún dáa láti jókòó, tó sì tún fìtì fún ipò yẹn ju òun gangan lọ, nítorí gbogbo àwọn àṣeyọrí tóun ti ṣe gẹ́gẹ́ bí gómìnà àti ipò tóun ti dì mú. Gómìnà ló ní pẹ̀lú àwọn àkọsílẹ̀ tóun ní gẹ́gẹ́ bí alákòóso àti gẹ́gẹ́ bí gómìnà, ó ní gbogbo nǹkan tó tán lè wá gangan lòun ní. Wọ́n ní gbogbo tán lè wá bí àtẹ̀bá wá boyfriend ní wọ́n ní gbogbo tí mo wà lára ọmọkùnrin òun ló pé sí i lára. Ó ní tó dédé bí pé òun dẹ̀ ti ṣetán báyìí láti jókòó sórí ìjókòó ààrẹ. Ó ní fún èèyàn kan bíi tòun báyìí, tóun tún ní àkọsílẹ̀ gidi bíi gómìnà Àti alákòóso. Ó ní kò wò tí rẹ́ nìkan kan tó lè sọ fún òun wípé Wike o, mo dáa jù ọ lọ láti lè díje kò dupò ààrẹ. Ó ní kò possible, kò jọ rárá ni tó sọ. Ó ní ká ní pé lè ní báyìí o, òun tiẹ̀ fẹ́ wá wò ó wípé kóun lọ díje dupò ààrẹ. Ó ní kí ni nǹkan tí ẹ fẹ́ wá tẹ̀rò pé òun ò ní? Ó ní kí ni nǹkan tí ẹ rò pé òun ò tiẹ̀ lè pèsè gẹ́gẹ́ bí ẹ̀tọ́ láti jẹ́ aṣáájú ọmọ orílẹ̀ Nàìjíríà? Ó ní ẹ wò ó, kò tíì sí. Ló wá gba àwọn tó jẹ́ olóṣèlú nímọ̀ràn pé ẹ jẹ́ ya máa sọ̀rọ̀ lórí àwọn ìdojúkọ tó kojú lè Nàìjíríà ju wípé kẹ́kọ̀ọ́ ṣáà máa gbárùkù ti àwọn èèyàn yín lọ. Ó ní ẹ wò ó, gbogbo ẹ sáré díje dupò ààrẹ, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nípa bí wọ́n ti yanjú ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí àti bí wọ́n ti lè ṣe, nítorí pé ó dòun lójú pé pẹ̀lú gbogbo nǹkan tóun gbé dání o, pẹ̀lú bóun ti jẹ́, bóun ti tó, bóun ti mọ̀, ó ní kò tíì sí ẹnikẹ́ni, kódà kò tíì sí ẹ̀dákẹ́dá tó sì tún dáńtọ́ ju òun lọ láti di ààrẹ lórílẹ̀‐èdè, pé kò lè sẹ́ni tó lè wá sọ fún òun wípé Wike o, mo dáńtọ́ ju ọ lọ. Ẹ má jẹ́ kájú báyìí lọ torí ìròyìn eléyìí ogun ó tún dùn ó kọjá bẹ́ẹ̀. Daily Post ló ní níbi tí lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ tọdún 2023, níbi tí Wike sọ wípé kò tíì sí ẹnikẹ́ni tó sì tún dáńtọ́ tó qualify ju òun lọ láti díje du ipò ààrẹ. Ọlọ́run ó ṣàánú, abẹ́rẹ́ pé ó ní agbára. Eléyìí náà wà bí Punch òun lónìí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tí wọ́n ti dá àwọn akẹ́kọ̀ọ́bìnrin kan sí dúró, eléyìí tí wọ́n rí wọn wípé wọ́n fa ṣíṣà nílùú Abẹ́òkúta tíṣẹ́ ìlú ìpínlẹ̀ Ògùn, wọ́n ti wá ní pé kí wọ́n padà báyìí lọ sí iléèwé. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin yìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Abẹ́òkúta Girls Grammar School ní Oníkólóbó ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà ni wọ́n rí o níbi tí wọ́n ti ń fa ṣíṣà nínú kíláàsì, tó sì tún wá ń ṣe fúnra ara wọn, tó ń fìmọ̀ ara wọn ní ilé ọ̀kan nínú wọn. Bẹ́ẹ̀ náà tó di pé wọ́n tún wá ṣe nínú kíláàsì dáadáa. Lẹ́yìn ìgbà tí fọ́nrán yìí wá lọ káàkiri ní ìjọba iléèwé náà wá ní wípé ohun tó yẹ ká ṣe ni pé ká dá àwọn ọmọ ìdúró láì ní gbèdéke. Àmọ́ o, ẹ̀ka ètò ẹ̀kọ́ àtẹlẹ́ tó rí sí ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wá gba ọ̀rọ̀ náà báyìí, tí wọ́n sì ti rí pé gbogbo ọ̀nà tí wọ́n lè ṣe láti tún di wípé wọ́n ṣe àmójútó àti láti tún tún àwọn ọmọ ìkọ́ ni wọ́n ti ṣe. Nígbà tí ó fi di àná ọjọ́ Ìṣẹ́gun náà ni àwọn ọmọ wọ̀nyí ni wọ́n ti wá rí wípé wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́, káńsẹ́lì ìbánisọ̀rọ̀ kọjá kó tó wá di wípé wọ́n padà sínú kíláàsì wọn. Ẹni tó jẹ́ alábòójútó ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábu, lákòókò tó ṣe àbẹ̀wò sí iléèwé náà ló ní àwọn akẹ́kọ̀ọ́ yìí náà ni wọ́n ò fi sí abẹ́ ṣíṣiṣẹ́ kárakára gẹ́gẹ́ bí ọ̀nà kan fún ìjìyà tí wọ́n ṣe kó lè jẹ́ bí ẹ̀kọ́ fún àwọn yòókù. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà àjọ ọ̀hún, arábìnrin Abọ́sẹ̀dé Ògúnlẹ̀yẹ, òun ló wá rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní ìpínlẹ̀ yìí àti káàkiri wípé kí wọ́n tiẹ̀ díjú sí àwọn ìwà tó lè ba ọjọ́ iwájú wọn jẹ́. Ògúnlẹ̀yẹ ló rawọ́ ẹ̀bẹ̀ pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má tún fi tiwọn kọ́bà àwọn tó kù, pàápàá kí wọ́n rí wípé gbogbo àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yìí náà ni wọ́n fi wọ́n sí abẹ́ ìjìyà, kí wọ́n lè gbàgbọ́ wípé wọ́n ò yí padà lẹ́yìn tí wọ́n ní pé kí wọ́n má tiẹ̀ wá rí wípé wọ́n tún fẹ́ máa wúrúwà báyìí mọ́ débi tí yóò fi wá kan àwọn ẹ̀kọ́ wọn, torí pé ó jẹ́ ìwà tí ò dá wípé àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní ilé ẹ̀kọ́ girama tí wọ́n jẹ́ obìnrin ni wọ́n ń fa ṣíṣà nínú kíláàsì àti níléèwé nínú ilé ọ̀kan lára wọn tó yìí tó wọ́n ya fídíò ara wọn. Kọ́lọ́run ọba kó ṣàánú wa, ibi ayé ń lọ báyìí. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ròyìn eléyìí. Punch ló ní níbi tí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tí wọ́n rí tí wọ́n ń fa nǹkan nínú kíláàsì àti nínú ilé ọ̀kan lára wọn ni wọ́n ti ní pé kí wọ́n padà báyìí, kí wọ́n sì tẹ̀síwájú pẹ̀lú ètò ẹ̀kọ́ wọn. Bóyá eléyìí á jẹ́ àríkọ́gbọ́n fún àwọn àti àwọn yòókù, ká nígbàgbọ́ bẹ́ẹ̀. Ìròyìn eléyìí náà wà bí Daily Post lónìí, níbi tí àwọn kan tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ agbébọn ṣùgbọ́n tí wọ́n sì tún jẹ́ ajínigbé ni wọ́n ti jí àwọn kan tí wọn ò dín ní 10, wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Ondo. Àwọn wọ̀nyí náà ni wọ́n jí gbé lópin ọ̀sẹ̀ nígbà tí wọ́n wà ní oko wọn tó wà ní Ayédògbèsè ní apá àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn tí wọ́n jí gbé yìí náà ló jẹ́ àgbẹ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Aláwìyé àti àwọn mẹ́sàn-án nínú àwọn òṣìṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ ni wọ́n ní Aláwìyé yìí òun náà ló sáré lọ sínú oko rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pè é wípé oko rẹ̀ ń jóná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n níbi tó ti ń lọ pé oko òun jóná yìí náà ni wọ́n ti wá ṣe ìkọlù sí wọn tí wọ́n dènà dè wọ́n tó sì jí òun àtàwọn òṣìṣẹ́ rẹ̀ gbé ní kété tí wọ́n ṣe ń di oko báyìí. Ní ọjọ́ Àbámẹ́ta ní ìrọ̀lẹ́ náà ni wọ́n pe Aláwìyé yìí lórí aago wípé oko rẹ̀ ń jóná. Nígbà tí ó sì fi débẹ̀ báyìí ni àwọn agbébọn yìí ni wọ́n sáré ya tí wọ́n sì gbé wọn ní ó ní gidi gan ni wọ́n gbé òun àti àwọn tí wọ́n jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ lọ. Àmọ́ báyìí ọmọ ẹ̀kan lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó sọ̀rọ̀ ló ní wípé ẹ̀ẹ̀kan náà forúkọ síta tó sì ní àwọn ajínigbé yìí náà ni wọ́n ti pè wọ́n tí wọ́n sì ní pé káwọn lọ wá mílíọ̀nù lọ́nà 100 owó náírà, ₦100 million wá. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n wá dúnàádúrà tán ni wọ́n wá ní ó dáa, á gba ₦10 million lọ́wọ́ yín. Nígbà tí wọ́n wá pè é, nígbà tí wọ́n á di pé wọ́n ti Dínkù sí ₦10 million báyìí ni wọ́n wá dúnkokò pé bí àwọn ò bá lè pèsè owó yìí, bóyá ó ṣeé ṣe kí àwọn má rí àwọn èèyàn àwọn mọ́. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n wá yọ̀ǹda àwọn márùn-ún nínú wọn, lẹ́yìn ìgbà tó wá di wípé wọ́n ti yọ̀ǹda márùn báyìí. Àmọ́ títí di ìsinyìí o, àti ₦10 million àti kan wọn tiẹ̀ tí ìwà rí nǹkan kan ṣàjọ báyìí. Wọ́n níbi tí àwọn wà ní báyìí pé torí pé wọ́n sì wà pẹ̀lú àwọn ajínigbé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí. Nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá àtàgbẹnusọ wọn, Fúnmiláyọ̀ Ọdúnlámì, ló ní akitiyan ti lọ lọ́wọ́ báyìí láti rí wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn wọ̀nyí láì farapa, kọ́lọ́run ó ṣàánú wọn ni. Ẹ láǹfààní láti ka ìyókù ìròyìn náà. Daily Post ló kọ. Àwọn agbébọn ni wọ́n ti jí àwọn 10 gbé ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì béèrè owó tó tó ₦100 million. Abẹ́rẹ́ pé ó ní agbára, kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni. Ìròyìn eléyìí ń bẹ́ẹ̀ bí yìí, Tribune ló kọ, níbi tó ti di wípé ó tiẹ̀ jẹ́ ìṣẹ̀lẹ̀ abanilọ́kànjẹ́ kan fún ìjọ Deeper Christian Life Ministry tó wà ní agbègbè Olúwatóyìn nílùú Adó Èkìtì ní ọjọ́ Ajé, bó ti di wípé àwọn crusade, ìsọjí tó máa ń ṣe lóṣooṣù, bó ti pé yánpọnyánrin náà mọ̀ fi parí ẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ìyàwó olùṣọ́ àgùntàn tó ń ṣojú ìjọ ọ̀hún, Dr. Ajíbádé, ló ṣe ní wàhálà yìí náà ló bẹ̀rẹ̀ nígbà tí àwọn afurasí jàǹdùkú kan tó jẹ́ pé Àáfà Kùdùsì ló léwájú wọn, tí wọ́n sì pọ̀, ni wọ́n bá ya bo ilé ìjọsìn tó sì da ìsìn láàmú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní lákòókò ìgbà tí wọ́n ṣe ìsìn wọn ní ọjọ́ 21 oṣù kínní ní ìjọ Deeper Life Bible Church, Olúwatóyìn District, òun náà ní arákùnrin kan tó ń pè ní Àáfà Kùdùsì ló bá dé pẹ̀lú àwọn ọkùnrin kan, tó sì wá bọ̀ ọ̀kan lára àwọn ọmọ ìjọ wọn, Bọ̀dá Ìmọ́lẹ̀, lákòókò ìgbà tí wọ́n ṣe ìsìn lọ́wọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ìyàwó òun o, Bọ̀dá Ìmọ́lẹ̀ na ìyàwó àáfà. Bẹ́ẹ̀ náà wọ́n bẹ̀rẹ̀ sí ní na Bọ̀dá Ìmọ́lẹ̀ náà pé ìgbà tó di pé Bọ̀dá Ìmọ́lẹ̀ na ìyàwó àáfà náà bá kí Bọ̀dá Ìmọ́lẹ̀ mọ́lẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní lọ̀ wọ́n. Láàrin bíi ìṣẹ́jú àyá díẹ̀ báyìí, àwọn méje ti darapọ̀ mọ́ wọn, tó fi mọ́ ọmọbìnrin kan, kó tó wá di wípé àwọn dá sí. Ẹni tó jẹ́ pásítọ̀ church ló ní pé kí wọ́n yanjú ọ̀rọ̀ náà ní ìta, ṣùgbọ́n wọ́n kọ̀ láti gbọ́. Bó ṣe di wípé ọ̀kan lára wọn ló bá mú igi ńlá ló wá fi na Bọ̀dá Ìmọ́lẹ̀ rí. Kódà àga 12 ni wọ́n bàjẹ́ nu ṣọ́ọ̀ṣì. Ẹ wò ó, ìgbà tí lálọ́ tó dá sọ̀rọ̀ yìí ló dàbí ẹni wípé ọ̀rọ̀ yìí kó tó ṣẹ̀ṣẹ̀ wálẹ̀ díẹ̀. Àmọ́ nígbà báyìí, wọ́n ní ọ̀rọ̀ yìí ó ti dé ti àwọn ọlọ́pàá. Kódà àwọn ọlọ́pàá gan ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀kọ́ lọ́hùn ó ṣàánú wa ni. Daily Post kọ, Tribune náà gbé, níbi tí wàhálà yánpọnyánrin mọ̀ sí bẹ́ẹ̀lẹ̀ bí àáfàá ṣe léwájú àwọn jàǹdùkú láti lọ da ìsìn láàmú nínú ṣọ́ọ̀ṣì. Kọlọ́hún ó ṣàánú wa. Ìpínlẹ̀ Èkìtì òun náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Eléyìí náà bẹ́ẹ̀ bí Vanguard lónìí, bó ti di wípé àwọn adarí fáfitì ìpínlẹ̀ Abia, ìyẹn Abia State University tó wà ní Òtúrò, ìyẹn ABSU náà ni wọ́n ti wá fi òfin de àwọn akẹ́kọ̀ọ́ wípé wọn ò gbọ́dọ̀ mọ́ wa mọ́tò aládàáni wá sínú ọgbà iléèwé mọ́. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde àwọn oníròyìn kan tí wọ́n fi léde ní ọjọ́ Ìṣẹ́gun látọwọ́ ẹni tó jẹ́ rẹ́gísítírà ẹ̀yìn agbaniwọlé sí ilé ẹ̀kọ́, ìyẹn Dr. Ato Elende. Eléyìí náà ni wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ ara ọ̀nà láti yàgò fún ṣíṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé nínú iléèwé pé èmi mo lówó jù, ìwò lówó jù, pàápàá bí àwọn tí wọ́n jẹ́ alújìbìtì orí ẹ̀rọ ayélujára eléyìí tá a mọ̀ sí yahoo yahoo bí wọ́n ti ṣe. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní láti ìsìn lọ, àwọn tí wọ́n jẹ́ olùkọ́ nìkan àti àwọn àlejò tí wọ́n mọ̀ nìkan ni wọ́n gbà láàyè láti máa wa ọkọ̀ tara tiwọn wá sí iléèwé, pé ẹni akẹ́kọ̀ọ́ kákẹ́kọ̀ọ́ tí wọ́n bá rí tó bá wò ó wípé kó ń gbé ọkọ̀ wá ṣe ṣóò níléèwé, wọ́n ní yóò fi ojú kátó òfin lóní gidi gan ni. Ọ̀rọ̀ yìí kódà ó ti di tàwọn adarí iléèwé àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pé wọ́n ò gbọ́dọ̀ gbà kí akẹ́kọ̀ọ́ kankan kó máa gbé ọkọ̀ aládàáni títí ẹ̀ wá sí ilé ẹ̀kọ́ Abia State University, pé bí bẹ́ẹ̀ kọ́ ẹ àìgbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ròyìn eléyìí, Vanguard lónìí, níbi tí àwọn ìjọba, àwọn tí wọ́n jẹ́ adarí ilé ẹ̀kọ́ Abia State University náà ti fi òfin dá akẹ́kọ̀ọ́ pé wọ́n ò gbọ́dọ̀ máa wa ọkọ̀ aládàáni wọn wá sí ọgbà iléèwé lórí ọ̀rọ̀ àwọn afurasí alùjìbìtì lórí ẹ̀rọ ayélujára eléyìí tá a mọ̀ sí yahoo yahoo, òun náà ló fà á. Ìròyìn eléyìí ni màmá fi káàdì ẹ̀ ńlẹ̀ lápá ọ̀dọ̀ tèmi bí yìí ká tó bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì, níbi tó ti di wípé Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì lópin ọ̀sẹ̀ náà ti gbóṣùbà ràbàǹdẹ̀ Fún ẹgbẹ́ òṣèlú fún àwọn ẹgbẹ́ Oòduà People's Congress OPC fún ipa ribiribi tí wọ́n kó ní àwọn ẹkùn ti ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lákòókò ọdún Oòduà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni òní wípé ọ̀rọ̀ ààbò tó kojú àwọn ẹkùn yìí òun náà ni ìbá tiẹ̀ ti burú jù tẹ́lẹ̀ lọ bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ àwọn àjọ ti OPC yìí. Ọba aláyé náà ló sọ̀rọ̀ pé ẹgbẹ́ OPC lábẹ́ adarí ààrẹ Gani Adams òun náà ni wọ́n ti kópa ribiribi láti kún àwọn ọlọ́pàá lọ́wọ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì láti lè mú àdínkù bá ìṣòro ọ̀rọ̀ ààbò láwọn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn wábì yìí. Nígbà tó sọ̀rọ̀ lórí ipa ribiribi ṣíṣe ọdún Oòduà ní Ifẹ̀ ló wá gbóṣùbà fún akitiyan Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nípa wípé wọ́n túbọ̀ tún tẹ̀síwájú láti máa jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó máa lọ síwájú síwájú tí ò sì jó iná àjórẹ̀yìn. Bákan náà ló wá ní wípé ọdún Oòduà yìí o, ó yẹ kí wọ́n jẹ́ kó jẹ́ ọdún ńlá kan tí wọ́n máa ṣe, tó sì dúró wípé pàápàá òkòwò tiẹ̀ tún lè mọ̀ ló ṣe ní pé kóun dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ OPC pé àwọn yìí náà ni wọ́n túbọ̀ tún ran gbogbo àwọn ìpínlẹ̀ Yorùbá lọ́wọ́ tí wọ́n ò jẹ́ kí ogun kó gbogbo wa lọ. Kọ́lọ́run ó ṣàánú wa ni. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn eléyìí. Daily Post òun ló ní Vanguard náà kọ, níbi tí ó ti jẹ́ wípé Ọọ̀ni tílé Ifẹ̀ ń ló ti gbóṣùbà fún ipa ribiribi tí ẹgbẹ́ OPC ń kó láti dáàbò bo àwọn ẹkùn tó jẹ́ ti Yorùbá káàkiri. Ẹ wo ẹ̀rí pé ó ní agbára. Gbogbo àwọn ìròyìn tá a kó wá sóde lẹ́nìí wọn ò ní jù báyìí lọ. Á bọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì. Àmọ́ kó tó di pa bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún náà. Tá a bá lọ, tá a bá padà dé, á mú ẹyọ kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà, á fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Èmi ń dúpẹ́ o,
Ṣukuralilayi.
Fọba tó dá mi.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, ọdọọdún lẹṣin bímọ, oṣù mẹ́fà ń tàgùntàn, 300 ọjọ́ àti ọjọ́ 10 lọmọ ń ṣe nínú ìyá ẹ̀. Bọ́dún bá dé, pèrègùn a máa máwọ̀ tún wáyé. Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ amúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ló dé tí wọ́n padà, ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n tẹsẹ̀ mọ́rìn. Ọmọ kì í pẹ́ dàgbà, ìyẹn ni fẹ́ni Olódùmarè bá dá ẹ̀mí rẹ̀ sí. Bàbá wa Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé aka Bàbá Tíṣà Lábẹ́òkúta, tí wọ́n jẹ́ bàbá bàbá gbàgede ìmọ̀, pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Alihamdulilayi rọ̀bìl halami. Bá a bá fi lépo tí tá a fọ̀nà roka, ó tó bẹ́ẹ̀, kódà kò tún pọ̀ jù rárá. Torí inú ẹni kì í dùn ká pa mọ́ra. Ọjọ́ kejì oṣù kejì ọdún 1932 lọ́jọ́ tá a bí Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé Bàbá Tíṣà, bàbá wa, ọmọ kíkan ará Ìjìgbò ẹwúmọ̀ṣẹ́, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ afẹ́ ọgbà kárìṣà, ẹwọ́ ò máa mẹ́mu, ògìrì yóò máa jògòǹgò ọ̀pẹ, kírùpá kó ọ̀pẹ kó máa rìn látàlóde, ọmọ ẹwúkẹ́lẹ́ mọjà mọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbèsè, ọmọ alẹ́rọ̀lá, ọmọ àmàṣà ìnọ́lá pé kálákọ̀ṣúyà wáwòrán, ẹni towó tìlẹ̀kẹ́ bá ń so lẹ́kùlé bàbá rẹ̀ kó wá wí, towó tìlẹ̀kẹ́ ló ń so látàlóde gbangba ẹwúkẹ́lẹ́ mọjẹ mùwẹ́ ìjẹ̀ǹgbèsè, ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà, ilé ẹwú mi lọ́tún, ilé akíjà lọ́sì, ilé ọ̀gìrìyàn mi látàlóde gbangba, ọmọ ẹwúkẹ́lẹ́ ọmọ afiniṣe mọ̀rá ìjẹ̀ǹgbèsè, ọ̀bálukọ́ṣí ẹwọ́ jẹ́ bá wọn jó, ọba mi jọ gidi wọn ò pẹ́sẹ̀ dà, ó dijọ́ ta kó ògùn démọ̀ṣà, bàbá Mìró wá yọwọ́ díẹ̀ lára ọmọ ewu kélémọjà mọ̀rá ìjẹ̀ǹgbèsè. Mòró àánú ọmọ adálẹ̀gbẹ̀ wùrà. Tó ní kálákọ̀ṣúyà wá wòran. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jobi. Ọjọ́ 5 oṣù kejì ọdún 2022 ní ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún bàbá wa ní Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, ọmọ ọmọ àtàwọn ọmọ ọmọ ló ń kí yín pé wàrọ̀ fánáwó mọ̀kánú àlíyà. Long life and prosperity, Grandpa Aláwìyé Adébáyọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ láti BGI TV ló ń kí yín pé happy birthday, sir. Àwọn náà sì lónìí
Tó dá mi, Èdùmàrè tó ṣe mí ní mú mi ní akírun.
Ajúwèjúwe o.
Èfèrí òdòdó mọ́ o.
Padà mo ti sọ lẹ́ẹ̀kan pé bá a bá lọ bá a bá padà, á mú ìròyìn kan tàbí méjì nínú eléyìí tá a ti kà, á mú wá sí yín létí kákọ̀ọ́jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Àkọ́kọ́ eléyìí tí mo fẹ́ ká mẹ́nubà owó náà ní ti arákùnrin tó ní nínú gbogbo àwọn tí wọ́n ti forúkọ lẹ̀ pé àwọn fẹ́ díje dupò ààrẹ, pé kò sí ẹnikẹ́ni tó sì dáa tó àwọn, kò sí ẹnikẹ́ni tó sì qualify tó àwọn. Èmi mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ètò ìdìbò yìí, ẹ̀kọ́ yóò fojú mímọ̀ nígbà tó wà fi lọ 2023, àti ẹni tó dáa tó, àti ẹni tí ò dáa tó yàn, àti ẹni tó dáa jù yàn lọ, àti ẹni tí wọn ò lè wá kọjú sí pé kí ni o. Mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí Ọlọ́run ó yàn fún wa, torí bí wọ́n pa lè ṣe fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dé báyìí. Àbáwá Tinubu náà, àwọn náà dìde, Àtíkù Abubakar, àwọn náà bẹ́ẹ̀, oríṣiríṣi oríṣiríṣi la ṣáà ń gbọ́ káàkiri pé àwọn fẹ́ díje dupò. Kọ́rọ̀ yìí kó má wà dàbí ẹni wípé yóò wá padà wá dojúrú ńgbà tó bá yá. Kó ní kálukú akáwọ̀ ọkọ̀ dúró ká ti mọ̀ pé ẹni táwa fẹ́ rè, ká tọ̀ Ọlọ́run lọ pé Elédùà, ìwọ nìkan la mọ̀ tó o lè yàn fún wa. Bá ní a ṣe fúnra wa yóò dàrú ni o, torí ibi tí gbogbo ẹ̀ ń lọ báyìí, bí a ò bá ta ìbá dẹ̀ ní ká ta, ó da ká tún tọ̀, torí pé bàbá tọ̀ dáadáa ó lè wá jẹun nídìí. Bàbá ti ń ta báyìí, ẹja máa tọ̀, káwa náà ká fi tọ́lẹ̀, torí àsìkò fẹ́ẹ̀ tó nìsín tẹ́ẹ̀mọ́ rí ráìsì 5 kg kóńgò kọ̀ọ̀kan, kóńgò méjì méjì, wọ́n mọ̀ fi ọ̀sàlẹ̀, wọ́n fi ìsebẹ̀ sí, ọba yọ sachet tomato wọ́n fi sí, bí ò bá dẹ̀ yọ ìgbà míì 1,000, 2,000. Tọjọ́ ti ìdìbò ni ò tiẹ̀ wá nílò nǹka. Ẹ wà mọ́ wọ́n ti láwọn agent káàkiri gbogbo polling unit, gbogbo wọ́ọ̀dù wọ́ọ̀dù, 5,000, 3,000, 2,000, ẹ dìbò fún wa, àwa ní kẹ́ ẹ tẹ̀ka fún, àwa ní kẹ́ ẹ dì fún. Àwa èèyàn yìí náà adẹ àwa máa ń gbàgbé, á torí ohun tá a fẹ́ jẹ á fi ba ohun tó a fẹ́ jẹ́jẹ́. Àwa gbàgbé wípé àwọn ọmọ kan sì ń bọ̀ lọ́jọ́ iwájú tó yẹ pé ṣé bá a ṣe fẹ́ kí wọ́n ṣe bá rèé, wọ́n bá gbé bá ṣe fẹ́ kán ṣe fílẹ̀ rí ẹ̀yà ajá mọ̀ ṣe lọ́bẹ̀. Àmọ́ mọ̀ pé kò tẹ́yìn lọ́rùn bó ṣe wà yìí, kò tẹ́yìn lọ́rùn. Àwọn tó wá ń bọ̀, kí ni wá rò pé káwọn ó bá ìdí ìpà kọsọ ni pé jẹ́ kí gbogbo wa ká mọ ẹni tá a fẹ́, ká mọ ohun tá a fẹ́ ṣe, kó kálukú bó ṣe ká gba káàdì ìdìbò wa báyìí pé ká ọ̀rá máa pe èpè fún Yorùbá Nation tá à ń fẹ́ tọ́lọ́run ọba bá tiẹ̀ lè gbà fún wa. Bó bá yẹ pé ọ̀nà yìí ni ohun gbogbo tiẹ̀ fi tò, kó ní kálukú ó dá dúró, torí ọ̀rọ̀ ààbò yìí ó mẹ́hẹ̀, ó mẹ́hẹ̀, ó mẹ́hẹ̀, ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ̀rẹ̀. Àwọn wọ̀nyí lọ́wọ́ tí wọ́n wà yìí o, ọ̀rọ̀ tó kàn wọ́n ní ìsìn kò kọjá wípé ẹ dìbò fún wa lọ, èmi mo fẹ́ dìbò, èmi mo fẹ́ dìbò, ẹ àwọn eléyìí eléyìí ló dáa, tọ̀hún kọ́ ni ò dáa. Bẹ́ẹ̀ sì rè ọ̀rọ̀ ààbò yìí ó tiẹ̀ tí wá. Ẹjá wo ìròyìn kejì tí mo kà kí n fi yẹn kí n gbà á lọ́bẹ̀. Nígbà tí àwọn tí wọ́n jẹ́ ajínigbé agbébọn tẹ́ lọ sí oko èèyàn, ẹ wá tàn án, bóyá wọ́n ti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni, ẹ wá tàn án pé oko ẹ̀ ń jóná, àṣẹ ti lọ gọ́dẹ̀ wọ́n. Nígbà tí bàbá yóò fi débẹ̀, àtòun àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, ẹ̀kọ́ páàkì wọn mọ́lẹ̀ odi lóní gidi gan. Àwọn mẹ́wàá ẹ̀dẹ̀ gbé wọn lẹ́ẹ̀kan náà. Ẹ wá pé mọ̀lẹ́bí pé kán lọ 100,000. Ẹ dákun, ₦100,000 fún ẹni tí ń dáko, níbo ló tiẹ̀ ti fẹ́ kó? Níbo ló tiẹ̀ ti fẹ́ rí iná? Ẹ dákun, àwọn mọ̀lẹ́bí tiẹ̀ pé ṣé ẹ mọ́ irúpò tí wọ́n wà tẹ́ wọ́n ṣàkọ́gbà mẹ́wàá, ẹ wá ní kán lọ mú ₦100 million wá, mílíọ̀nù lọ́nà 100. Ẹ dákun, ẹ rí pé ó rí bákan, torí kéèyàn ó tó sọ pé ibo lẹ̀ tí ọ̀nà ti fẹ́ rí wọ́n. Nígbà táwọn jọ dúnàádúrà tó ti di negotiation báyìí, ajé kò gbà, wọ́n ní kán wá kán sọ ₦10 million jálẹ̀ jálẹ̀. Nígbà wọ́n ní ₦10 million, àwọn ò rí, torí ń bo láti fẹ́ kí wọ́n rí pẹ̀lú tí gbòòrò sọ lọ́wọ́ ẹ̀. Kọ́lọ́run ó ṣàánú. Ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí ó ti mẹ́ẹ̀ẹ́ kọjá bẹ́ẹ̀. A ò tiẹ̀ wá rí ìpínlẹ̀ kan fi yìn kan lọ́wọ́ tá a wà yìí. Gbogbo ẹ̀ kọ̀ ṣáà ń lọ, ó ṣáà ń lọ, ká mọ̀ ló dojúrú bí ẹsẹ̀ kínní kan tá a mọ̀ tá a gbọ́dọ̀ sọ. Àbí mọ̀ pé ní agbá Ọlọ́run, gbogbo tó ń rùn yóò padà wá tánlẹ̀. Gbogbo wàhálà àti ìdààmú tí ń lọ káàkiri yìí, a ó padà wá léwájú ẹ̀, kò sì ní gbé a ò kúkú ní bógun lọ, torí ọ̀rọ̀ ogun yìí ó kọjá bẹ́ẹ̀. Ní táwọn èèyàn rí káàkiri, bẹ́ẹ̀ bá dé ìpínlẹ̀ eléyìí, ẹ rí i pé wọ́n sọ tiwọn, bẹ́ẹ̀ dé tọ̀hún àwọn náà ó sọ, bẹ́ẹ̀ wá síbí ẹ sọ. Àárín ìpínlẹ̀ kan fi yìí kan, gbogbo ẹ̀ wá lọ déédé. Àwọn tàbá wọlé sí wọn ní eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Àwọn ọmọ èèyàn gan ni wọn fọhùn bí èèyàn rẹ̀, àwọn kálukú tó gbẹ ti wá dàrú papọ̀.
Mo mọ̀ pé bá lè ṣe, a dẹ̀ lè ké sí Ọlọ́run pé kó ràn wá lọ́wọ́, kó bá wa yanjú ẹ̀, torí gàrí ti dàpọ̀ mọ́ èpè báyìí, ó ti wá gba káyẹ̀ṣẹ̀ wa mọ́ fi pẹ̀lẹ̀, ká mọ́ fi tu, ká mọ́ fi tu, ká mọ́ fi tu lẹ́yọ kọ̀ọ̀kan, kó mọ́ bàa dàrú ju bá ṣe wáyé lọ. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run owó gbà fún wa lágbára Ọlọ́run. Mo mọ̀ pé orílẹ̀-èdè àkókò ní máa bá a lọ báyìí, àní bá a lọ báyìí, gbogbo ẹ̀ á padà lójútùú, ọ̀tún ọ̀tún náà yóò sì padà bá a. Mo mọ̀ pé 2023 tá à ń wọlé, gbogbo àjọ fojú wa rí, a ó mọ ibi tá à ń lọ gan, ibi tá a fẹ́ bá yàrá já, ẹ ó rí èmi náà, gbogbo ó jọ pé ẹ̀hẹ́n, bí a ti Tinubu la bá já ni o, bóyá ibi tá a bá ṣàfẹ́ bá yàrá já, gbogbo alájọmọ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká bá já ibi tó dáa, táwa náà ti mọ̀ pé àpẹẹrẹ òun gan náà láti fi lélẹ̀ yìí. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàárọ̀ òní. Bákan náà, ẹ mọ̀ pé a ti máa ń sọ pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí, ẹ mọ like, ẹ mọ share rẹ̀. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ náà làǹfààní pọ̀ fún yín láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ rí tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Lẹ́ẹ̀kan sí, ení ní ọjọ́ ìbí bàbá Gbàgede Ìmọ̀, akíwọn Alájì Abdulateef Aláwìyé, akíwọn wípé igba ọdún ọdún kan, èyí ni wọ́n pé 90 ọdún, 90 years. Ẹ̀rí pé má bàbá yẹn bá lè pé 90 ọdún, kí ló wà àtàjẹ́ ọ̀dọ́ táwa náà ní lè pé ká tújù bẹ́ẹ̀ lọ. Àwa gbàdúrà fún wọn pé ẹ̀mí gígùn àti àlàáfíà àti ayọ̀ nínú ìdẹ̀ra lọ́lọ́run ó fi tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run bá wa lọ́rẹ̀ mú wọn ju bó ṣe wáyé lọ lágbọ́ Ọlọ́run, kí wọ́n gbó, kí wọ́n tọ́, kí wọ́n fi èrìgì báyìí kó fi jòbí, kó tún pẹ́ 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 tó báyìí lọ. Òun náà ni àdúrà wa gbogbo wa níkànnì BGI TV, bẹ̀rẹ̀ látọ̀yẹ tó dàgbà jù títí di amójú ẹ̀rọ wa tó kéré jù. Òun náà là ń kí wọn wípé happy birthday to you, sir, long life and prosperity. Àti lórúkọ Bàbá Gbàgede Ìmọ̀ náà, a kí wọn torí àwọn náà ṣe nǹkan lẹ́nu ẹ̀yìn mọ̀ wẹ́rẹ́ gbogbo pátí dédé náà á pè é. Ẹ ti rí bó ṣe ń sọ, bó ṣe ń lọ, ẹbí tá a ti máa pàdé nìyẹn. Happy birthday to you, sir. Títí di ọ̀sán tá ó pàdé lórí ìròyìn àpapọ̀ àtàwọn ìròyìn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàárọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.